Wọ́n ń jà sọ́rọ̀ ìmámù ní ìlú kan. Wọ́n wá set up committee tí ó yanjú ọ̀rọ̀. Wọ́n wá fi ìmámù Ògbómọ̀ṣọ́ náà bẹ̀. Ojú sì tì mí. Wàláhì wa rabbil Kaaba, ojú ń tì. Àwọn adéjókòó tá ti parí ìjà. Bá wa Professor Kéèké Ọlọ́ṣọ́, wọ́n jà fáà wa, wọ́n jẹ́ olùkọ́ wa. Wọ́n wá ní ìmámù Ògbómọ̀ṣọ́, àwọn tí wọ́n ń jà náà wà ńlẹ̀ yìí. Kọ́kọ́ ṣe wáàsí fún wọn náà ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tí wáàsí sì dùn lẹ́nu. Mo sì dìde, mo ṣe wáàsí. Ṣe wáàsí kí àyà Kùránì, mo ké àkọ́kọ́, mo ké kejì, ọmọdé wá láti fi tù wọ́n nú, inú wọn sì lọlẹ̀. A sì rí ọ̀rọ̀ náà yanjú ní jókòó náà, kódà àjókòó lẹ́ẹ̀kejì, ìlú wọn sì tò lẹ́ẹ̀kan náà. Ẹgbẹ́ o, oríire wo ló wà ńbẹ̀? Kò sóríire ńbẹ̀. Àwa mọ kéwú tá a fi lè parí ìjà fún ìlú onílùú, kéwú tá a wá kéyàn òwúlò fún wa lù wa. Ẹ wo nǹkan, níjọ́ tí wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ ìmáàmù Èrúwà, jọ́ wọ́n fẹ́ yanjú ẹ̀, Grand Mufti of Oyo State, Sheikh Ismail Busiri Okunbeko, àwọn náà wà ní àwọn tí wọ́n jókòó, wọ́n wà ń bẹ̀, wọ́n sì yanjú ẹ̀, ó sì yanjú. Ó yanjú tán, wọ́n lọ wé láwà ní ìmáàmù Èrúwà, gbogbo ẹ̀ sì parí. Wọ́n rò kó tí é nìsìn, àá, ẹjọ́ ẹjọ́ nítorí Ọlọ́run. Kí láǹfààní kéwú mufti tó fi yanjú ọ̀rọ̀ ló nílùú tí orí ti di ẹ̀yọjú? Kí láǹfààní kéwú ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó fi lọ yanjú ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílùú òlù tí orí tìlú rẹ̀ yanjú? Ojú ti kálukú wa. Àṣà àgbọn ànílàákàyè. Atamuruna an-nasa bil-birri. Àwa lọ ló nílùú, a lọ pa wọ́n láṣẹ tó dáa ń bẹ̀ pé tó dáa, tó dáa, tó dáa ni. Wa tansawna anfusakum. Àwa wá rí ọ̀rọ̀ ara wa yanjú tì l'Ógbómọ̀ṣọ́. A rí ọ̀rọ̀ ara wa yanjú tì l'Ógbómọ̀ṣọ́. Wa antum tatluna al-kitaba. Kéwú sì dùn lẹ́nu wa nígbà tá ń ké fáwọn ìlú yẹn pé bó ti yẹ kó rí, bó ti yẹ kó rí, bó ti yẹ kó rí ni. Afala ta'qilun. Kò sí ẹnìkan nínú wa tó rí ẹ pé. Àyà Kùránì ànílàákàí. Ànílàákàí. Ṣẹ́rí ń jọ́ tí mo jókòó tí mo ń sọ yìí, ara mi ń gbóná mọ́lẹ̀ ní. Ààrẹ fún alóúnjẹ mi ilé jẹ́. Mi lè jẹ́. Ọ̀rọ̀ lu onílùú ni wọ́n pe àwa síta yanjú. A sì yanjú, ó sì yanjú. Àwọn aráàlú yẹn gan wọ́n tún ti wá kí mi lẹ́yìn yẹn. La ilaha illallah. Mufti Ọ̀yọ́ State, Ògúnbẹ̀bù, àwọn náà jókòó kan, èmi ò sí nù yẹn, àwọn wà nù yẹn. Èmi wá wò pé àwọn tó ń pè wá lọ́tọ̀ọ̀tọ̀ ìgbọ́n mọ́ tó ń ṣe. Wọ́n kàn fẹ́ wò ni pé àṣẹ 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 ẹgbọ́n wí. A máa sọ pé àwa la lọ yanjú kíní, àwa la lọ yanjú kíní kan, arìndìn ni wọ́n máa sọ bẹ́ẹ̀. A yanjú ọ̀rọ̀ ló nílùú, a sì yanjú ti ìlú jẹ́ àti afala ta'qilun. Kí láǹfààní kéwú wa orí everybody ò pé. Ṣe rí ẹjẹ́ ẹ̀dá ẹnu dúró lórí ẹlẹ́ẹ̀kejì nǹkan má lọ́pọ̀ tóró ti fẹ́ ya. Ẹlẹ́ẹ̀keje, àrífkọ́tù sọ̀lẹ̀hà, ká lè lálàáfíà l'Ógbómọ̀ṣọ́. Gbẹ̀yìnjẹ̀mọ́ ẹni rẹ̀ ni ọmọ bá ṣe. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu taqullaha wa kunu ma'as sadiqin. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ gbọ́ Ọlọ́run gbọ́, wa kunu ma'as sadiqin. Àwọn ẹni rere ni ẹ máa bá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwa Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹni ibi là ń bá ṣe, ìmọ̀ràn kímọ̀ràn là ń gbà. Àwọn tí wọ́n iṣẹ́ lẹ́sìn wa là ń gba ìmọ̀ràn lọ́dọ̀ wọn. Àwọn ẹni yẹn dẹ̀ ń ṣe dáadáa pẹ̀lú wa. Ẹ mọ̀dí tí wọ́n fi ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa.
Wọ́n ràn wá lọ́wọ́ ká lè bá kúrò nínú wàhálà wa tó ń ti pé wọ́n yìí ṣe ẹlẹ́sìn wa. Tí wọ́n bá wá take wrong decision, a lè blame wọn torí pẹ́sìn wa ò yé wọn. Understanding tí wọ́n ni wọ́n fi ń sọ̀rọ̀, kìí ṣe understanding ẹ̀sìn tiwa. So you cannot blame them. Faqidu shay'i la yu'ti. What you don't have, you cannot give. Èyí fún èèyàn ní nǹkan tí ó bá ní. You cannot blame those who are non-Muslims tí wọ́n ń bá wa dá sọ̀rọ̀ wa. A lè blame wọn, wọ́n nífẹ̀ẹ́ wa ni, wọ́n nífẹ̀ẹ́ ìlú ni, wọ́n fẹ́ kí wà lọ ṣẹlẹ̀, wọ́n wá ń bá wa dá sí. Wọ́n rò pé tí yé ní ìsìn, wọ́n ń bá wa dá sí. A lè blame wọn tí wọ́n bá take decision tí ó dá, torí pé wọn kúkú mọ nǹkan kan pa ẹ̀sìn wa, ní tó sì yé wọn ni wọ́n á sọ. Torí bẹ́ẹ̀, abẹ̀wá ni àwọn ẹni rere nǹkan máa bá ṣe, àwọn tí wọ́n dáa, àwọn tí wọ́n lóye, àwọn tí wọ́n ní ìmọ̀. Gbà wá Mùsùlùmí Ògbómọ̀ṣọ́, bí a pèrà wa, bí a pèrà wa. Àwọn owó wá ló yẹ ká máa bá ṣe táwọn àfáà tó kalẹ̀. Wọ́n ní famusahabatul ulama. Ẹwọ nǹkan. Wọ́n ní àkọ́kọ́ ẹni tá lè bá ṣe táyé lè fi lálàáfíà náà làwọn àfáà. Àwọn àfáà ní Ọlọ́run ṣàánú àfáà gan. Àwa náà ní ó dáa gbogbo àwọn àfáà Ògbómọ̀ṣọ́ ṣáàṣe bá ṣe. Ṣáàṣe bá ṣe. Bí a ro ṣẹ́gbẹ̀ wá rọ̀, ṣáà lẹ́mí ìdáríjì, ṣáà lè mójúkò fúnra wa, ṣáà lè bẹ̀ra wa ká gbà. Ṣe bí táwọn méjì bá ṣẹra wọn, ṣe bọ́dọ̀ ti wa ni wọ́n máa kó àwọn èèyàn wá. A wá máa káyà Kùránì láti fi parí ìjà wọn. Ẹ jẹ́ kí Kùránì yẹn fúnra wa wá wá. Ẹ jẹ́ kí àdísì yẹn fúnra wa. Ká fọ̀rọ̀ wérọ̀, ṣáà lẹ́mí ìdáríjì, ṣáà lè mójúkò, ṣó lè parí. Ṣé è ṣe pé tó wà lẹ́mìí kálùkù wa ni kó dàlùkì àmọ̀ ká tó parí ẹ̀? Ó dáa. Áyà Kùránì wo ló sọ kó dàlùkì àmọ̀ ká tó parí ẹ̀? Àdíìsì wo ló sọ kó dàlùkì àmọ̀ ká tó parí ẹ̀? Tí wọ́n bá wá rò pé wájú Ọlọ́run láti parí ẹ̀, tó o bá rò pọ̀ jàre, tó o bá jẹ̀bi ńkọ́, sọ́ọ̀wọ́ náà ni. Àfáà wa kan, ó kọ tí wọ́n ní kátayé yanjú ẹ̀. Kátayé yanjú ẹ̀. Nísìn, wọ́n ní àkọ́kọ́ ẹni tá a lè bá ṣe làáfáà, ṣàṣe bá ṣe àwọn àfáà. Was-salihin, àwọn ẹni rí, àwọn ẹni rí, ṣẹ́rí tí wọ́n bá pèèyàn ní sọ́ọ́lẹ̀, ìtumọ̀ ẹ̀ gangan lẹni tí ń tún nǹkan ṣe, al-muslih, as-salih, ẹni tí wọ́n ń pè bẹ́ẹ̀ lẹni tó ṣe pé tí nǹkan bá fẹ́ bàjẹ́ yóò tún ṣe. Ó dáa, kò sí àwọn tí wọ́n máa tún nǹkan ṣe mọ́ l'Ógbómọ̀ṣọ́ ni, àbí kí ló dé tí nǹkan ò fi gbà tuntun ṣe láàrin àwa Mùsùlùmí? Wọ́n nínú àwọn tá a lè bá ṣe tí nǹkan fi lè dáa nìyẹn, àwọn tí wọ́n máa tún nǹkan ṣe. Lẹ́yìn náà, wà du'at, àwọn tí wọ́n máa ń ṣe dáwà, àwọn tí wọ́n ń pèpè sójú ọ̀nà Ọlọ́run. Ẹ jẹ́ á ronú, gbà ọmọ Ògbómọ̀ṣọ́, ká ronú. Gbogbo wa ní, kọ̀kẹ́ nìkan jẹ́ nìkan lọ, gbogbo wa lọ́jọ́ kan, gbogbo àwa Mùsùlùmí. Ẹ wo nǹkan, tèmi náà mọ wílẹ̀ nǹkan. Àwọn ò global, ṣùgbọ́n a glo lẹ́ Yorùbá. Ìjọ́ kan lẹ́nìkan sọ pé bàbá wa ìmámù àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá. Rárá o, ní ṣe ìmámù àgbà gbogbo ilẹ̀ Yorùbá o. Ìmámù àgbà Ògbómọ̀ṣọ́ ni mí, ó tó bá wọn. Ìyẹn náà tó. Ní tèmi jẹ́ èmi ẹgbẹ́ra mi. Ògbómọ̀ṣọ́ kò kéré, ìmámù Ògbómọ̀ṣọ́ kò kéré o, kò kéré o, kò pọ̀ létí ẹ, ó pọ̀ gan o. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Ẹ wá wá dúró wáàsí tá ń ṣe káàkiri. Ẹ wá dúró wáàsí tá ń ṣe káàkiri. Tó bá ṣe tí ń bá ka gbogbo wáàsí tí mo ti ṣe kí n tó di ìmámù Ògbómọ̀ṣọ́, tí mi bá ka, Ká sọ pé wọ́n báyìí tí mo dì mọ́ Ògbómọ̀ṣọ́ yìí nìkan ni mo fẹ́ kà. Lọ sí péèjì mi kó lọ wò. Èyí tá a post ó pọ̀ jù èyí tá a post lọ. Lọ́wọ́ ń bẹ̀. Àwọn lectures wa tá a kì í post online ó pọ̀ ju eléyìí tá a post lọ. Tó ń ti bẹ́ẹ̀, tó o bá wò wá máa ka bí 1,000. Lọ́bẹ̀ kó lọ́wọ́ lọ YouTube mi. Ẹ̀wọ̀n kan wá sí tí àbá wá ṣe láàárín bí ọdún tí ò tí ìpé márùn tán tó ń lọ bí 1,000, ẹ máa dúró ayé àwọn èèyàn tọ́lọ̀ ti lò sábàbí láti tún ṣe. Àwa tó lù tí wá ṣe tí àgbọn gbogbo wa a ní ìṣòro, a ní ìṣòro gan o. Àpèrà wa tì, ìgbéraga pọ̀. Àpèrà wa tì kò tí ìyé nísìn, ká pèrà wa tì, ká má lè pèrà wa pé àá báàfà nìwọ̀ báàfà ó dẹ̀ jẹ́ àjókòó gidi gan gaaru ní. Ẹjẹ́ agbègbèraga dàálẹ̀. Tó bá jẹ́ mìíràn mọ̀ ń gbéraga, kí n gbé ilẹ̀. Tó bá jẹ́wọ́ náà ló ń gbéraga, gbé ilẹ̀. Tó bá jẹ́wọ́ ló ń wò pé kò sí bò ti tó, gbé ilẹ̀. Ó dìjọ́ ọba kúkú tó mọ̀ pọ̀ jẹ́ kankan. Ya bẹ̀rù Ọlọ́run, ya bẹ̀rù Ọlọ́run. Ẹ sọ tèmi náà bí ẹ bá wà, ẹ sọ. Àjọsọ tó ọ̀rọ̀ fúnra wa, kákà má bara wa ló kọjá ní. Àwọn duat ní àwọn tá a lè bá lòlò tí nǹkan fi dà wọ́n ní wáàsí, wọ́n ṣe dáwà. Gbogbo àlà ń ṣe dáwà, kí láǹfààní ẹ̀ lóògùn mọ̀ sí tá a fi bára wa bí tá a bára wa. Gbogbo àwọn mufti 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 pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land, Fadilatu Dr. Muhyiddin Salahuddin Ibrahim, ọmọ ilé òun fìtílà ní lókè Ìjẹ́rù lọ́wọ́. Kí láǹfààní àwọn náà ńlá ní orí fátíwá tó ń ṣe tàbí bára wa báyìí? Ẹwọ nǹkan, mufti oríire, mufti tá a wé láwà ní fún ní kò yí ilé lórí local government, is also a PhD holder, PhD in Arabic language and literature from the University of Ilorin. Kí láǹfààní PhD wọn àti fátíwá kan ṣe tàbí bára wa báyìí? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ni àǹfààní wa gan, àwa àfà? Àrònútì, àpèrà wa tì, kí ló wà ń bẹ̀ tí ó lè tó bẹ́ẹ̀? Ṣẹ̀rí wọ́n nínú ẹni tá a tún lè súnmọ́, wal mu'minun, àwọn olùgbàgbọ́ òdodo, pé tá a bá ń súnmọ́ wọn nǹkan máa dáa. Àwọn olùgbàgbọ́ òdodo náà bá a ti jókòó ti ra wa yìí, tí apá kápá tẹsẹ̀kẹsẹ̀ ṣe nú wa kò nú dèdè tẹ́lòmíì wá ṣe ń jímọ̀ ní pé jẹ́ tó gbọ́n tí mọ́ mú òwì lónìí, ká tún mú lọ gbọ́rọ̀ pé jẹ́ tó gbọ́n tó wí o. Jáwọ́ ń bẹ̀ ṣe ọgbọ́n, jáwọ́ ń bẹ̀. Ẹ má jẹ́ agbára wa ló jẹ́ mọ́. Ẹ jẹ́ ká jẹ́ mùmínì dáadáa tó bẹ̀rù Ọlọ́run. Jẹ́ jẹ́ mùmínì dáadáa tó bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ jẹ́ mùmínì dáadáa tó bẹ̀rù Ọlọ́run. Wọ́n wá sọ pé àwọn ẹni yìí o, wal-julusu ma'ahum min akbar al-awn ala thabat. Wọ́n ní gbogbo àwọn tá a kàkalẹ̀ yìí, tá a bá ń jókòó pẹ̀lú wọn, yóò ṣe sábàbí kákẹ́sẹ̀ wà lè dúró déédéé lórí ẹ̀sìn. Al-ulama, as-salihun, ad-du'at, al-mu'minun. Pé bàbá ń jókòó pẹ̀lú wọn, kí sì ló fà á? Bàbá ń jókòó pẹ̀lú wọn, máa gbọ́rọ̀ Ọlọ́run, ọkàn wọn máa balẹ̀, ẹsẹ̀ wọn máa dúró ṣinṣin. Ṣe rí kálẹ̀ bá àmà ó dá kéèyàn máa jókòó táwọn ẹni rí wọn fà wọn fà. Ẹwà arákùnrin tí ó pààyàn 99, nígbà tí Ọlọ́run ọkẹ tányányán, kí lọ́lọ́run ṣe fún?
Ó bá àfáà kan pàdé tó jẹ́ ní rí. Àfáà yẹn wá sọ fún pé intolic ila ardin kada wa kada, lọ́ọ̀lú báyìí báyìí, tó bá délú yẹn, fa inna biha unasan ya'buduna Allah. Nílùú yẹn tó bá débẹ̀, àwọn èèyàn bẹ̀m̀bẹ̀ tí wọ́n ń sin lọ́hun, fa'budillaha ma'ahum, ìwọ náà sin lọ́hun pẹ̀lú wọn tó bá débẹ̀. Wala tarji' ila ard, ìlú rẹ tó ti ń pààyàn, tó ti ń ṣe lọ́hun yìí, má padà sí bí yìí máa o, fa innaha ardu saw, torí pé ìlú burúkú ni, ìlú tí ọ̀dá ni. Kí ló sọ́dọ̀ lórí rí? Ó pàdé àfẹ́ ẹni rí. Ẹjọ́ sáàfẹ́ ẹni rí làwọn àfẹ́ Ògbómọ̀ṣọ́ gbogbo wa ní ọ̀yẹ́ nìkan lẹ́ o. Àtẹni tí ń ṣe útúbà náà ó sẹ́ni rí ni wá o, tàbí bára wa báyìí. À ń fún èèyàn láṣọ wọ̀, àwọn òsì fi wọ́ra wa. Ẹnu wa dùn wá sí ọ̀rọ̀ ìmọ̀mọ́ àgbà l'Ógbómọ̀ṣọ́ la fẹ́ gbọ́ wá sí wọn. Ẹ bá wa kùn wọ́n wá. Invitation conspiracy ní bìbà. Àwa là ń fọ́n déètì fúnra, bí bá mú déètì wá kò lè rí. Bá ń bọ̀ láti ìlú yí pé mọ̀ lọ bá mọ̀mọ́ Ògbómọ̀ṣọ́, àwọn ọmọ fẹ́ pè wá sí, tó bá ti mú déètì dání ò lè rí. Àbí tọ́lọ̀ bá kàn ní kírin àjò wá gba ìlú yẹn níjọ́ náà. Ẹ wo nǹkan, ẹ wo bí a bá dé, àwọn tó ń pè káàkiri ayé. A lọ Ìlọrin lónìí, nígbà tí wọ́n rí mọ́mù mí rí, ìmámù Ògbómọ̀ṣọ́, ìmámù Ògbómọ̀ṣọ́, ibi tó dá alájókòó sí. Wọ́n ṣe dáadáa pẹ̀lú wa lọ́wọ́n nípa Ìlọrin jẹ́. Ìmáàmù tó wé láwà níbẹ̀ lónìí, bàbá Fadilatu Sheikh Al-Imam Muhammadu Bashir Dasuki Al-Fulani, ọlọ́jẹ́ wọn pẹ́m̀bẹ̀ pẹ̀lú parí sí kí àtàláfíà ara. Ẹ wo nǹkan gbogbo bí adé adé àbáwọn, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ náà ní gbogbo àwọn àfáà tó kù l'Ógbómọ̀ṣọ́, kò sí bí wọ́n dé tí wọ́n mọ̀ pé èèyàn dé. Fadilatu Sheikh Abdul Mumin Usman kéré, bọ́bá wọ̀ lú kan báyìí, ẹ mọ̀ pé èèyàn dé. Ilẹ̀ ọmọ ọ̀rọ̀ ni bí kéré bá débì kan, bí federal bá débì kan, ilẹ̀ ọmọ ọ̀rọ̀ ni. Ọlọ́run ló kẹwàá, ilẹ̀ ẹ̀rọ bí kálukú wá bá dé ni wọ́n mọ̀ pé èèyàn dé bá débì kan. Ẹjọ́ o, ilé àǹfààní wọn àwọn wúlò ń lu onílùú àdánlé. Ẹjẹ́ abẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ náà bá dálùkọ tí ẹwí tèmi náà, kájọ gbọ́, ká bára wa wí. Ká ṣe kí ni? Ọba ti ẹ̀ bára wa wí, bóyá ti ẹ̀jọ pera wa pé àà ó tó. Okùn méjì. Àfẹ́kọ̀tù bí nasrillah wa anna al-mustaqbala lil-Islam. Mo bẹ́ fi wá lọ́kàn balẹ̀, gbogbo àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ní tí mo bẹ́ wí fúnra nàbì ló fi wá lọ́kàn balẹ̀ bẹ́ẹ̀ pé kí ni o, ká fọkàn balẹ̀ pé nǹkan kan ò ní borí Islam. Ká fọkàn balẹ̀ bẹ́ẹ̀ pé kí ní kan ó borí Islam, kò sí. Wọ́n èé gbógun ti Islam láyé ní gbogbo ibi tí wọ́n ti máa gbógun tì kó wá ṣe pé Islam ní ọwà rẹ̀ yìí. Rárá o, àsìkò ló máa take, Islam ní ó jẹjà. Ọjọ́ iwájú Islam Ògbómọ̀ṣọ́ sì dá. Àwọn bàbá wa lánàá tí wọ́n ti kírun láàyè, ó àwọn bàbá wa méjèèjìlá tí wọ́n ti ṣe ìmámù láàyè, bàbá wa ìmámù Náfíù ọ̀nà ní Abógundé, bàbá wa ìmámù Músé ní Másífà, bàbá wa ìmámù Muhammad Gbàdàmọ́sí ní Adúnrín, bàbá wa ìmámù Abdurrahman ní Bango Aláwàyè, bàbá wa Muhammad ní Abógundé, bàbá wa Imam Sanusi Memudu ní Másífà, bàbá wa Imam Mahmoud Usman Ayílára, bàbá wa Imam Salahuddin Adúnrín, bàbá wa Fọ̀dílátù Sheikh Al-Imam Buhari Bọ́láńtà Bango Aláwàyè, bàbá wa Fọ̀dílátù Imam Ma'ruf Abógundé, bàbá wa Ìmáàmù àgbà Hamza Ahmad Aláwìyé, bàbá wa Al-Imam Al-Marhum Allama Al-Yakin Adégbóyèga Àṣàbásànú sínímà sífà lókè ọlọ́kọ́. Gbogbo àwọn bàbá wa méjèèjì láti wọ́n ti dúró láàyè yìí mọ́ káàkọ́ wọn lẹ́ẹ̀gbọ́n. Tẹ́lẹ̀ gbogbo àwọn bàbá wa méjèèjì láì kò sí kan nínú wọn tó tí ó ṣàdúrà pé Ọlọ́run má tún jọ wà, Ọlọ́run jẹ́jọ wọ́n máa kú, gbogbo wọn ni wọ́n ń ṣàdúrà ẹ̀. Ẹ̀ngbà tí ìmọ̀mọ̀ ẹlẹ́kẹtàlá wá dé, Fadilatul Imam Ad-Doctor Talha Yunus Olúṣínà Ayélára ẹlẹ́ẹ̀kejì, ẹ wo nǹkan, ẹ mọ́sálásí wá kún bámúbámú. Àdúrà bàbá ń wá gbà, àdúrà wọn gbà. Ẹ wo inú mọ́sálásí bó ṣe kún, ẹ wo gbogbo òta bó ṣe kún, ẹ wo ọ̀dọ̀ àwọn obìnrin bẹ̀yẹn, àtòkè àtìsàlẹ̀ ló kún. Àwọn èèyàn ráyè jókòó nínú mọ́sálásí mọ́, gbogbo òta mọ́sálásí ló ti kún, gbogbo ẹ̀yìn ọgbà ló kún. Àdúrà wọn gbà bí ọgbà. Ẹ wo ọdún táwọn bàbá yẹn ti ń ṣàdúrà yẹn, Ọlọ́run fi gbàdúrà wọn báyìí. Eléyìí náà fi á lọ́kàn balẹ̀ pé ọ̀la Ìsìlámù l'Ógbómọ̀ṣọ́ dájú báyìí. Tó bá yàtọ̀ sí pé a ní òde ṣe tá a pera wa jọ láwọn ìjọ míì, ìjọ míì àtàwọn ẹ̀sìn míì, ibi tá a wà yìí lẹ́nìí is the largest assembly of human being in Ògbómọ̀ṣọ́ land. Ó ṣe rí nìyẹn. Tó yàtọ̀ sí pa lóde apera wa wá gbé èbó àbá gbé kìíní kan wá pé à ń jókòó níjọ́ mẹ́jọ mẹ́jọ l'Ógbómọ̀ṣọ́. L'Ógbómọ̀ṣọ́ yìí, mọ́sálásí wa lọ́jà agbó yìí is the largest assembly of a human being as we speak today across the five local governments l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run ló gbàdúrà bàbá yẹn. Eléyìí náà fi á lọ́kàn balẹ̀ wípé ọjọ́ ọ̀la Islam l'Ógbómọ̀ṣọ́ ó sì kò dáa jù báyìí lọ. Ṣùgbọ́n kó lè bá a dáa, àwa mùsùlùmí, ẹ jẹ́ á ṣera wa ní ọ̀kan. Mẹ́jọ mọ́kàn ẹlẹ́kẹ̀ẹ́sán, oh, asọ́bù ìyá ṣe sùúrù, àfaradàra wa. Sùúrù ní ó yà á mọ̀ pé ẹjẹ́ bẹ̀bẹ̀ tí ń bá ṣẹ̀. Sùúrù ní ó yà á mọ̀ pé kódà kí n má ṣẹ̀, ẹjẹ́ ń bẹ̀bẹ̀. Kò tí ì báyìí nísìn, wọ́n a máa fẹ̀sùn kàn yán jọ́ míì téèyàn náà mọ̀ pé tó ìbá mọ́ jẹ̀bi, ṣe bí tá a bá ṣáà ti bẹ̀bẹ̀, ṣe bí yọ́ tán. Ẹjẹ́ á bẹ̀ra wa, á bẹ̀ra wa. Kò sẹ́nìkan tó jẹ̀bi nínú wa, kò sẹ́ni ó jàre. Gbogbo wa náà lájọ jẹ̀bi, gbogbo wa lájọ jàre. Ẹ jẹ́ á jọ bẹ̀ra wa, ẹ jẹ́ á jọ bẹ̀ra wa. Kọ́kán lẹ̀ kí n tí ń rùn ọ́ tán. Àjọ bẹ̀ra wa, àjọ bẹ̀ra wa. Ní ìjẹta, nígbàtà lọ sin màmá wa kan tí wọ́n jáde láyé nílé Olúwòfin ní àkókò mẹ́rin níjẹ̀rú, màmá wa Rafat Mustapha Àjíhún, ọmọ ilé alágbàdo òjò ni màmá wọn lóṣùpá bí ọkọ wọn nílé Olúwòfin. Lọ́mọ́sàbá foríjì màmá náà. Níbẹ̀ àà mo wá sọ ọ̀rọ̀ kan bẹ̀ nítorí ẹjẹ́ kí n tún sọ ẹ̀mọ́. Evangelist kan pè mí láàárọ̀, ọlọ́run jẹ́ ọdá evangelist láti Èkó, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ó ti máa ń pè mí dáadáa, wọ́n á kí mi, ó wá pè mí láàárọ̀, ó wá ṣàdúrà gan-an, ṣàdúrà gan. Nígbà tí ó parí àdúrà ló bá dé ní Jesus name ìwáwí. Ó ní, "Mom, are you still there?" Mo ní, "Yes, mo sì wà ń bẹ̀." Ó ní, Okay, I can understand." Ó understand lẹ́ẹ̀kan náà, àṣìjà. Now, kí ló wá ṣàdúrà fún mi lé lórí?
Ó lóun rí fídíò kan wípé ṣé fídíò yẹn, ṣé ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ní àbó ti pẹ́? Mo ní fídíò wo? Ó níbi tẹ́ ẹ sọ pé mo kó jẹ. Mo ní mi ìṣẹ̀ṣẹ̀ ṣe o, mo ní ìjẹ ẹ̀ta ni o. Ẹni tí ó dùn mọ́ nìyẹn tó fi ṣàdúà. Ó wá sọ kinní kan, ó ní ṣé mo mọ̀ pé ibi tí mo ti sọ pé mo kó jẹ yẹn, ibẹ̀ kọ́ ni mo ti sọ ọ̀rọ̀ yẹn? Mo ní yes. Ó ní ìmọ̀ ó lè tán nínú everybody, ibi tẹ́ ẹ ti sọ̀rọ̀ yẹn, ẹ̀sọ́ ń bẹ̀. Àwọn níyẹn náà ò lè àkílọ́ lè ń bẹ̀ bí ká lálàáfíà ni. There is no price tó pọ̀ jù téèyàn bá ń wá làáfíà, torí pé àlàáfíà pàtàkì o, àlàáfíà pàtàkì o. Tẹ́ ẹ bá mọjọ́ tí crisis yìí ti bẹ̀rẹ̀, tó bá ṣe pé aláǹfààní àti quantify in tó ti nu Ògbómọ̀ṣọ́ látara ń tàn bára wa fàtí ò ní túmọ̀ yìí ni, àbá mọ̀ pé kò sí nǹkan kan tó gbọ́dọ̀ tóbi jù fún kálukú wa láti sacrifice. Torí bẹ́ẹ̀, àwa ready fún àlàáfíà ní gbogbo ìgbà, ready fún àlàáfíà. Kí sì lọ̀rọ̀ wọ́n ní bàbá wa kan, wọ́n pè wọ́n ní ìmọ̀ ẹ̀yìn bàbá kábíyèsí, bàbá wa His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, pé wọ́n pè àwọn àti wọ́n jọ sọ̀rọ̀, wọn ọ̀nà pé àwọn step for life, wọ́n láwọn àti wọ́n jọ sọ̀rọ̀, wọ́n ṣe jọ sọ, I don't know. Wípé kábíyèsí wá sọ pé n tó ń bí àwọn nú jù òun ni pé ìmáàmù pè àwọn ní ọmọ àìjẹbẹ̀rí tí jápọ̀ àyà. Bàbá wa yẹn wá sọ pé wọ́n láwọn wá ní, ah, kábíyèsí, ah, mi ò gbà pé ìmáàmù, mi gbà pé ẹ̀yin ni ìmáàmù ń bá wí. Bàbá wa yẹn sọ bẹ́ẹ̀ fún mi pé àwọn sọ bẹ́ẹ̀. Wọ́n ní kábíyèsí wa ní rárá, èmi ló ń bá wí. Bàbá yẹn wá ní tó bá ṣe pé lóòótọ́ kìí ṣe kábíyèsí ni mò ń bá wí, kí n sọ pé àwọn kọ́ mò ń bá wí náà. Ọ̀dà bàbá wa kábíyèsí, His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta, ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, tó bá wá jọ bẹ́ẹ̀ lọ́dọ̀ yín àti gbogbo ẹni tó jọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀, ọmọ Ògbómọ̀ṣọ́ lọ́kùnrin, ọmọ Ògbómọ̀ṣọ́ lóbìnrin ni o, sons and daughters Ògbómọ̀ṣọ́ land káàkiri ayé, àti gbogbo èèyàn pátá tó bá wà láyé tí nǹkan yẹn bá jọ bẹ́ẹ̀ lójú ẹ̀, mo kò jẹ. Mo kò jẹ. Kí wá ṣe yẹn nìkan, gbogbo orún tí mo bá ti sọ rí láyé tó ṣe pé ó jọ létí kábíyèsí àbí létí ẹlòmíì pé ìmáàmù fi ń tàbùkù mi, gbogbo ẹ̀ lápapọ̀ mo kò jẹ. So torí bẹ́ẹ̀, gbogbo yejú wa pátá, gbogbo wa, ẹ jẹ́ á rẹra wa ńlẹ̀, ká ṣe dáadáa pẹ̀lú ara wa, ká ṣe sùúrù, ká wọ́nà àlàáfíà, ká jẹ́ kí gbogbo ohun tí ń rùn ńlẹ̀ kó tán, kó Ògbómọ̀ṣọ́ padà sódìdí, padà sódìdí, ká lè máa ní lọ síwájú dáadáa. In tí mo sọ débẹ̀ òun ni sùúrù. Èyí tá a ṣe yìí ní sùúrù ló lè jẹ́ yìí ó ṣe. Yá ṣe sùúrù, ká ṣe faradà, ká lámúmọ́ra, ká gbà fúnra wa, ká má jẹ́ kí nǹkan kan ní wá lá láti ṣe lójú ọ̀nà pàwọn wá láàfíà. Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹgbọ́n tọ́lọ́run tẹ́ bá wọnú Suratul Baqara àyà 153, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu ista'inu bis-sabri was-salah. Ọlọ́run ní ẹ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú sùúrù àti kẹ́ máa kírun. Ìtumọ̀ ẹni pé èèyàn ò lè ríran lọ́wọ́ Ọlọ́run téèyàn bá ń kírun nìkan tí ò bá jẹ́ni tí ń ṣe sùúrù, téèyàn ò bá jẹ́ni tó ní ìfaradà tán yányán pẹ̀lú òun tó ń kí, kò lè ràn lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ á ní sùúrù. Ànábì ní man yatasabbar Gbogbo ẹnikẹ́ni tó bá ní ìfaradà, yusabbiruhu Allah, ọba àlékè ọlá ó máa faradà tóun náà bá jẹ, òun náà ó sì máa faradà tọ́lọ̀ bá ṣe. Gbogbo tí kálukú wa náà ń ṣe, èyí tó lè gbé wa wọná lọ́pọ̀ jù nù wa wà, bọ́lọ̀mọ̀ bá faradà wa, ibo lárò bá gbà? Ẹjá faradàra wa, ẹjá faradàra wa. Ṣe rí, ẹjẹ́ ń parí túbà yìí, kí n sọ ẹlẹ́kẹ̀ẹ́wà ká má bàa tún padà síbẹ̀ mọ́ níjọ́ mẹ́jọ. At-ta'ammul fi na'imil janna wa 'adhabin nar. Ẹjá máa ronú gbogbo ìgbà, gbogbo àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ká máa ronú gbogbo ìgbà pé àlìjánà ń bẹ, iná sì ń bẹ. Ọlọ́run ní wasari'u ila magfirati min rabbikum, ẹjá máa wá foríjì lórí àwọn ẹ̀ṣẹ̀ wa, wa jannatin arduha as-samawati wal ard, kásìmọ̀ pálùjánà kan bẹ tí fífẹ́ rẹ̀ tó ju sánmà àti ilẹ̀ lọ, u'iddat lil muttaqin, ká mọ̀ pé àwọn tí wọ́n bá páyà Ọlọ́run bá àlékẹ́ ọlá nìkan lọ́ba àlékẹ́ ọlá pèsè ẹ̀ kalẹ̀ fún. Ìntàyà ilé ìsọ fún ọgbà Ògbómọ̀ṣọ́ ni pé àlìjánà ń bẹ, ẹjá máa ronú o. Ṣé bá a ṣe wà yìí, bá a bá parí ẹ̀ báyìí ṣáà wọ̀? Ayà ẹlẹ́ẹ̀kejì, tẹbà ọ̀nà Suratu Ali Imran, aya 185, Ọlọ́run ní kullu nafsin dha'iqatul maut, gbogbo àwa tá ń bẹ láyé láàkú, wa innama tuwaffawna ujurakum yawmal Qiyamah, gbogbo wa sì ni wọ́n san lẹ́san gbogbo tá a bá ṣe láyé. Faman zuhziha 'anil nar, ẹni tó bá wá bọ́pò nùnà, wa udkhila al-janna, tọ́lọ̀ ń bà lè kí ọlá bá fi sínú àlùjánnà, faqad faz, irú ẹni bẹ́ẹ̀ ló ṣoríire. Gbogbo oríire tá a bá ṣe láyé, oṣoríire kò tó oríire tá a padà fílẹ̀ ìjọ kan ní gbogbo tá à ń ṣe láyé. Oríire tàlìkì àmọ̀ gan lójúlówó oríire. Káwá wò, ṣé bá a bá parí ẹ̀ bá a ti ń bá lọ yìí, tó dá wa lójú bá borí ire pàdé àbá borí ibú pàdé? Aqulu qawli astaghfirullaha li wa lakum.